Ká dẹ̀ ṣeré tiwa náà. Tó bá dẹ̀ tún ti tèmi yóò ṣe fracas, you understand? Kì í ṣe gbogbo náà nìjà ìjà. Ṣé gbogbo ojoojúmọ́ náà nìjà ni? Kì í ṣe ojoojúmọ́. Tí ṣégè yẹn la kàn wá clear ní bí mi tẹ̀ mọ́ pé máa pẹ́ tó yìí. Torí mo wà ń biṣẹ́, mo dẹ̀ rí pé kí n tó délé, mo tún ti lè gbàgbé. Kí n tún mú nǹkan míì ṣe. Ká má dẹ̀ explain fún kó tún jáde lọ́la ń sìn kó rò pé èpè dẹ̀ ní next thing, of course. Téèyàn bá bẹ̀ ẹ́ tó bọ́ sínú WhatsApp ẹ̀ tó dẹ̀ sọ pé òun sorry, àtúmọ̀túmọ̀ bó ń tọ̀hún jà ni. A lè bàjà mọ́ náà. A lè bàjà mọ́. So ẹ wo, ẹ ṣáà take care ṣá. Gbogbo nǹkan á da lágbára Ọlọ́run. Àwa náà gbìyànjú ni, gbogbo wa náà gbìyànjú ni. Nítorí ẹ̀ níṣẹ́ ọmọ olè gbéńdé tó lóhun P&P níṣẹ́ ṣe máa ń bí mi nínú gbà mí tó bá máa dàbí pé kí n rí ni. Ẹ́ àwọn gbogbo show tó kàn ṣe, ó kàn ń lu màmá, ó fi ń cover up, ó kàn ń lu Esabod fi cover up, ó kàn ń lu Esabod láti fi cover up. A ní ó sọ bó ṣe jówó. Ó gbá àwọn èèyàn gan o. Ó gbá àwọn èèyàn gan ni. P&P gbá àwọn èèyàn gan ni. Àrí honestly, àánú wọn kàn máa ń ṣe mí ni. Ẹ wo ẹni ẹlẹ́ni 40 million. Ìyẹn tẹ̀ tó ìyẹn ló fi láṣìgbọ́ tó sì pọ̀ jù. Ó ní 40 million. Ó gbá àwọn èèyàn gan o. Ó ní 20 million wà, 5 million, 3, 2. Ọmọ olórí burúkú, ọmọ olè òṣì tó jẹ́ pé bàbá kọ́lọ́ ń jẹ́ kó da fún bàbá ẹ̀ lọ́nà ọ̀run ni. Kó má tẹ̀ wá lè jáde kó tẹ̀ bá wá sọ òótọ́ ọ̀rọ̀ kan. Ẹ mí pé mi wà, mo gbọ́ bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ kí n rò náà. Ẹ mọ̀ pé nígbà tó sọ̀rọ̀ ní ṣèjẹta kọ́ ni ó lówó wà fún Esabod mọ́, bó ṣe sọ nìyẹn o. Mi wàá mọ̀ bóyá ó tún wá fún màmá lẹ́yìn. Ṣe mọ̀ pé ni màmá náà fi ṣe show lánàá pé kó má keep quiet o. Mi wàá mọ̀ bóyá ó tún jáde lẹ́yìn tó bú màmá. Èyí tí mo wo show ẹ̀, mo kó tó di pé mo busy, mi ì rí kó bú màmá. Arẹwà Fọláṣadé, mi ì rí, mi ì gbọ́. You understand? Nǹkan téèyàn bá dẹ̀ tí gbọ́, kéèyàn má lọ tún bẹ́ bóun náà ṣe bẹ́ tó lọ mú tó ń sọ pé kinní kan tó jẹ́ pé màá ti ṣégèyà àdẹ̀ kò sí nǹkan kan mọ́. So ká má lọ kàn lọ tún bẹ́ lọ máa ní ẹ o tún bú màmá. Because lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó jẹ́ pé Dorcas ló fẹ́ fèsì jù. Dòó lè táìtù ẹ̀ ní kinní kan ẹ̀sà elégbọn lóbò bọ̀ tó bá tẹ bá gbọ́ ńgbà míì. Mi ò kì í fi bẹ́ẹ̀, mi tí ì fi bẹ́ẹ̀ gbọ́ kó bú Esabod. Mi tí ì fi bẹ́ẹ̀ gbọ́ kó bú màmá. So tóun náà dẹ̀ ti sọ pé òun ní ẹ tí n bá tún wá fún ṣégeyà, òun máa wá fún Esabod. Tẹ bá dẹ̀ lè rí ibi kọ́ọ̀tù sí mi ṣá, bóyá kí n dẹ̀ ẹ mọ̀, tí n bá ti ráyè wo show kan, mi kì í padà lọ wò mọ́. Ìgbà tó kọ́kọ́ jáde ni mo ti wò ó kó tó di pé a tó wá busy. Nísìnyìí o, kí n tó lè tún lè ṣe nǹkan kan gan, bóyá bíi fọwọ́ pé kí n máa gbalé lọ ní tèmi jàre. So nǹkan téèyàn bá rí kì í bíyàn nú. Ẹ̀ẹ́n, ah, ọlágbára o. Màá lọ wo show yẹn gbà yẹn ná. Màá lọ wo show yẹn. Kò ń gbọ́ràn, Ọlọ́run ló mọ tó ń ṣe. Ẹ bá tẹ̀ fẹ́ wá ẹyẹ Yínká, màá tún lọ wò. Amẹ́bọ lovers. Exactly, Amẹ́bọ lovers, you got it right. Ẹ̀rín pé ẹgbà táwa náà ti fún jẹ àsọkùnrin ẹ mọ̀kàndé máa hand over fún àwọn ọmọ yèyé Yínká, àwọn ló máa bá mi gbà lẹ́nu àti kò gbèrègbè. Táwọn bá ti ń gbà lẹ́nu, ìyẹn náà ti tó. Ẹ̀mọ̀ pé tó bá jẹ́ bí irú P&P sì ni tó jọ́kùnrin, egungun mi máa le kókókó ní. Bọ̀ tó bá ti jóbìnrin, àkànrà sọ bí ìṣẹ́jú méjì mẹ́ta, àtúmọ̀ wọn. Sọ̀rọ̀ àwọn bíi yèyé Yínká sìn, tẹ́ bá fẹ́ lọ máa gbọ́ antecedent, ẹ lọ join ní wọn. Àbí ẹ fẹ́ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ láyé ọjọ́ òun, ẹ lọ join kò gbèrègbè. But tèmi tí n bá ti sọ bí ẹ̀ẹ̀mejì mẹ́ta tí ó dẹ̀ wá bú mi mọ́, you understand? Àkọ̀wé pé wẹ́ jẹ́ ká filẹ̀, jẹ́ ká filẹ̀. Ẹ̀mẹ́pà wa náà níyàwó, àwa náà dẹ̀ bímọ. In fact náà, ká ní pé kì í ṣe pé ó ń fi ti ọmọ sí ni. Ṣe you understand? Ká ní pé kì í ṣe pé ó ń fi ti ọmọ sí ni, bó ṣe lè máa fún jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. You understand? But tó bá ń ṣépè fún ọmọ tíyàwó mi náà dẹ̀ ń gbọ́, ìyàwó mi gan ló jẹ́ kí n mọ kí n dé irú Facebook. Yàmí pé ẹ̀ ní ó lè má like ẹ̀.
Èèyàn gbọ́dọ̀ máa fún ìyàwó ẹ̀ respect lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nítorí òun ló mọ bó ń ṣe bó irú ìyà tó ń jẹ kóun tó bímọ, kó tó wá gbọ́ pé ẹnìkan wá ń ṣe gbọ́mọ ṣépè. Ìyẹn pé tó bá ṣépè fún ọmọ ká lèmi nìkan ni, bóyá mo jẹ́ bí single mọ́ father ń sìn ni, ah, kò tẹ̀lé gbogbo èpè tó ṣẹ̀yìn. Èmi tí èpè tí mo mọ̀ pé kò débì kankan, èpè tá a mọ̀ pé kò débì kankan ni. You understand? Èpè tá a mọ̀ pé kò débì kankan ni, èpè àwọn lásán ni. Àdẹ̀ṣe ń sọ fún gbà náà pé tí kinní bá lọ ṣẹlẹ̀, ó ní find it easy o. Ẹ wò ìyá tó ní pé wọ́n já brake òun yẹn tó ìyá tó school yẹn, ká ní pé ìyá yẹn lọ lóòótọ́, ló lọ l'accident, tá lẹ́rọ pé máa ló ṣe kò ní mú èèyàn méjì ju Lizzy lọ. Táwọn people yẹn ò mọ̀ ní wípé tó bá ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn followers wọn ló máa kárí iṣẹ́ burúkú. Òun tẹ̀lé má mọ̀ wípé wọ́n ń ṣe nǹkan báyìí o, tó jẹ́ pé àwọn followers àti ṣe kọ́ tó kọ́tẹ̀ tó kó tó gbọ́ pé à wọ́n máa lọ ṣe báyìí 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 bọ̀. Táwọn èèyàn bá fẹ́ sọ pé ta ló ṣe, òun náà máa máa dárúkọ, òun náà máa máa dárúkọ. Wàràsì ó lè má mọ anything pa ẹ̀. Ká ní kan ṣe màmá ẹ̀ lóòótọ́, kó lọ kó lóun gbé mọ́tò òun jáde, òun tẹ bíréèkì mọ́tò wá ṣe kinní kan, àbí ó lọ ṣe kinní kan, òun náà máa máa pariwo. Ìwọ tó ní tó ló ní business, tó ní wo celebrity, ó wà lè mọ bó ṣe fẹ́ ṣe. Ó wá kan títí ẹ̀ ń sìn gbogbo nǹkan tẹ́ fi ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ìwọ wà lè fi kọ́ra ẹ lẹ́kọ̀ọ́. You understand? Tó bá tún bú màmá, jẹ́ pé ó ní nǹkan kan ṣe nìyẹn. Ìwọ la tó màmá kan tẹ̀ ti dákẹ́ fún gan pé ẹ̀wọ̀n pé jà náà ó dẹ̀ ti sú everybody. Èmi ò mọ̀ bóyá kò ìjà Lizzy tí ó ti sú everybody, ìjà Lizzy ti sú everybody. Mi ò mọ̀ bóyá kò sú ẹ̀yìn o, ó ti sú. Kí ni mo tún fẹ́ sọ ń pa ẹ̀ tí mi ti sọ nígbà tó sì dùn nìyẹn? Tíjà ò bá dẹ̀ dùn mọ́, kéèyàn fáìn nǹkan míì, kéèyàn fáìn nǹkan míì jàre. Ìjà yẹn sì dùn gbà kan táwa sì ń ṣe. Ó jẹ́ bó bá ti ń jáde báyìí, àwa náà ń jáde tì ní. Ìjà yẹn sì dùn gbà yẹn. Ọ̀ nísìnyí kò dẹ̀ dàbí mọ́ lójú tèmi. Mi ò mọ̀ o, kò dàbí mọ́ lójú tèmi o. Amẹ̀bọ lovers, ẹ bá wa follow Amẹ̀bọ lovers o. Àwọn ugo ugo, àwọn tó máa ń fún wa l'authentic nìyẹn. Gbẹ̀fẹ́ rẹ́rìn báyìí, ẹ ṣáà ti lọ sí péjì wọn. Tẹ́ bá ṣọ́ra gan, ẹ má gbé ọtí àbí tí sí tòsí o, ìkọ́sẹ̀ nímọ̀gbà tẹ́ máa rẹ́rìn, tẹ́ máa ta da gbogbo ọtí nù. You understand? Ìjà Lizzy tí ó ti kò dẹ̀ interest mi mọ́. Òótọ́, mi mọ̀ bóyá ó sì ní interest ẹ̀yin o, kò bẹ́ẹ̀ interest mi mọ́. Mi lè sọ fún yín pé mo ti wo Lizzy láti bẹ̀rẹ̀ dópin rí. Èsì yín gan pàápàá gan ti bá tẹ̀ ti wo bí one two three kan, bí 3 minutes kan àbí 4 minutes gan, mo ti gbójú nìyẹn. Àgàgà tó bá tẹ̀ tó jẹ́ bírò ní ìsìn, mo ti ṣẹ́ pọ̀ dáadáa kó tó wá dé pé àṣìṣe mọ́, iṣẹ́ pọ̀ dáadáa. A ti parí iṣẹ́, a ti lọ. So time yẹn lòun jáde, but fortunately mo kọ́kọ́ wo bóyá bí first 10 minutes ṣá tó ti ń polówó ọjà. Wọ́n pẹ́ bá dẹ̀ lè máa polówó ọjà ẹ lọ, ètò ló fi ń jàjà à ń gbọ́mọ ṣépè yìí. Bá jẹ́ ìlú ránṣẹ́ ni, kò ní sẹ́ni tó máa fi bẹ́ẹ̀ wá ta sí ẹ rẹpẹtẹ. Kádẹ́ ni pé kò fi ti ọmọ sí ni, ìbá sì máa rérò tó máa wò ó. But ọmọ tó fi sí yẹn ló jẹ́ kẹ́lòmíì sá lọ pé àá, ìwọ tó pera lábíamọ. Ẹlòmíì gan tó ti bímọ gan pàápàá gan kò lè dúró, kò lè stand ẹ̀. Kí ni ẹ ló fi fọ́ show ẹ̀ wájú Ọlọ́run àṣìtẹ̀ èèyàn show ẹ̀ ní ìbá wà interesting gan. Ọ̀rọ̀ tó kàn lọ, ó kàn lọ mess ẹ̀ up láàrin in between ni, in between ló mess ẹ̀ up. Ẹ wá wo gbogbo wọn náà sì tí wọ́n tẹ́lẹ̀ nìkan náà wípé ó ń gbá wọn pẹ̀lú visa. Ṣe rí wọ́n ṣe kásìkì mọ́rọ̀ ajé láàárọ̀ yìí? Ó gbá wọn ẹ̀ ṣáàdọ̀ àárọ̀ yìí nàbánà ni o. Ó gbá wọn o, ó ń fi visa gbá wọn o. Ẹ̀rù dẹ̀ ń bá wọn àti sọ̀rọ̀ ti P&P. Ẹ̀rù dẹ̀ ń bá wọn àti sọ ti P&P. Ọlọ́lọ́mọ tó ń ṣàwọn èèyàn. Ẹ máa rò pé nítorí lágbájá kan tí ń bá lágbájá kan sọ̀rọ̀, ẹ̀ nífẹ̀ẹ́ sòótọ́. Irú ọmọ P&P yẹn, ṣé yẹ kíyẹn sì máa lóhùn sọ̀rọ̀ ní Facebook tí gbà ń ṣe pé bóyá nǹkan mi wà ń bẹ̀? Kò yẹ kí P&P jáde kó lóhùn sọ̀rọ̀ ní Facebook. Àmọ́ ńgbà tó ti jẹ́ pé àti fún láyè, àti gbà láyè kó sọ, òun náà kàn sọ̀rọ̀ lọ ni. So èmi náà mo dẹ̀ ti wá determine pé tó bá ti ṣe ń jáde báyìí, Tó bá ti lè máa parí iṣu ẹ̀ báyìí, ó ní péjì kan náà tí màá máa fi debunk irọ́ ẹ̀, nítorí mi fẹ́ kó tó lọ kó lè ló máa report ṣe mọ̀, torí màá máa play show ẹ̀, màá máa analyse ẹ̀ ní. So mi fẹ́ kí n play ẹ̀ bí báyìí kó wá jẹ́ pé ó máa lọ report tán tó máa lọ block àbí ṣe mess up pẹ̀lú page mi. So mo ti ní page kan tí mo ṣí fún, tó bá ti ṣe ń jáde báyìí tó ń parí ẹ̀, because òun náà bíi 2 minutes, bíi 4 minutes ló máa ń lò. Èmi náà jáde, màá rí àlọ́ bíi 4 or 10 minutes, màá fi bí debunk irọ́ ẹ̀.